Ẹ pé wòlíì ní Sheikh Adam. Wàláì tàláì sọ́bìlà síláì láwà máa sọ àṣírí kan fún yín níbí lónìí. Ẹ̀ tó bá ní Sheikh Adam ò ṣe wòlíì, wòlíì ni. 1991 ní Sheikh Adam ti kọ date tí ó kú kalẹ̀. Bàbá mọjọ́ tí ó kú, wọ́n dẹ̀ kọ date yẹn, wọ́n fún àwọn àfáà méjì kan náà, àfáà Amẹ́ríkà, àwọn méjì wà láyé nísìn. Tá a bá ti wà off camera, àmọ́ sọ fún yín, àwọn méjì wà láyé, date yẹn náà ni wọ́n kú.
Allahu Akbar.
Mo dẹ̀ lọ bí ìyá Jọ́sí Abdullahi tẹ̀wọ̀n pé mi fẹ́ràn fìtínà. Ṣé ní gbogbo ìgbà tí mo wá Amẹ́ríkà ṣe mo like kí nǹkan ṣẹlẹ̀ yóò sì sojú mi, máa èmi ọmọ pé ṣe journalism ni mo ń ṣe. Tẹ̀wọ̀n pé mi ọmọ kankan tí ń jẹ́ journalism báyìí, mi ọmọ kankan tí ń jẹ́ news, àmọ́ mo fẹ́ràn kí yẹn dẹ̀ ní òdodo lọ́wọ́.
Allahu Akbar.
Mo lọ bí ìyàwó Sheikh Adam, wọ́n sì wà láyé lónìí, ìyá tó bí Jọ́sí Abdullahi. Mo ní pé nígbà tí a gbọ́ pé bàbá kú, àló dàbí àlá, àwọn tí wọ́n sọ blue wà lọ Mọ́ríkàsì ni ilé kí wọ́n àjọ́nà lọ́hùn labádé sáìdì Agége yẹn làwọn máa sọ pé Sheikh Adam ti kú sí London àlárí láyé. Gàmẹ́wì fa aṣọ tó wọ̀ ọ́ fa ìyàmọ́ra rẹ̀ lọ́rùn ni bí ìgbà tí pé ẹṣẹ́ àbálà ni. Ṣé wọ́n nígbà tí a ṣe òkú bàbá tó ti wẹ́ lọlẹ̀, mo wá lọ sùúrù lè mo wá lọ bá ya Joseph Abdullahi. Mo wá ní pé kí ni àpẹẹrẹ tí wọ́n rí pé bàbá pé wọ́n lọ London ẹ̀wọ̀n ò ní dé mọ́? Wọ́n ní bàbá ti mọ̀ pé àwọn ò ní dé mọ́. Àwọn náà wà láyé lọ bí wọ́n ni ó sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀. Mo ní kí lẹ rí? Wọ́n ní pé àbá Dáúdà sórí èmi pẹ̀lú wọ́n sì close. Mo tó mọ̀ lọ sórí dáadáa. Àbá Abdullahi Àdàgbà, àbá Abrahamu Àdàgbà, ẹ̀gbọ́n mi ni òun dẹ̀ ní máa ń bá bàbá tẹ̀tíra. Ẹ̀wọ̀n kan sọ pé àwọn bàbá tẹ̀tíra kí tó gbé lọ bòmí nígbà tí wọ́n fẹ́ mọ dílẹ̀. Mo wá ní kí àpẹẹrẹ wo lẹ rí? Wọ́n níjọ́ tó kù ọ̀la tí bàbá lọ London, lọ́dọ̀ tí wọ́n lọ tó òde yìí, wọ́n ní wọ́n á pe gbogbo àwọn táwọn jẹ́ ìyàwó wọn, wọ́n wá ń kọ́ àwọn bí wọ́n ṣe ń ṣe opó.
La ilaha illallah.
Mo fi Àlùkùránì Ọlọ́run bá búra sí, wà láì tàbí láì sọ̀rọ̀ láì àwọn náà sọ fún mi.
La ilaha illallah.
Ìyá Joseph Abdullahi wa ní àwọn bẹ̀rẹ̀ sí sunkún pé òkú báwo ẹ àní kí ni gbogbo nǹkan tẹ́ ẹ sọ topic mi. Àní tí ọkọ bá kú, kí wọ́n máa sọ pé kọ́ obìnrin ọmọ wọṣọ tó dáa yẹ ẹ̀yẹ mọ́ ṣe bẹ́ẹ̀ o, ẹ wọṣọ tó dáa kẹsì jáwọn èèyàn bá yín dáadáa tó bá wá kí yín. Àwa ni àá ṣe bẹ́ẹ̀ lọ London ẹ dé ẹ wọ́n láwọn mọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ kọ́ yín nípa nǹkan tí Islam sọ nípa opó. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n sọ nìyẹn kó tó di pé wọ́n lọ. Now ìgbà tí wọ́n dé London, sọ pé London wọ́n kú sí, àbá Abrahamu Sàró tẹ̀lé wọn lọ. Mo lọ bá Sàró nígbà tí wọ́n dé pé báwo bàbá ṣe kú. Ah yẹ wàhálà bàbá Abrahamu Sàró ṣe pé bàbá mú Sàró lọ àti ìyá Madina wọ́n tẹ̀lé bàbá lọ. Abíọ́lá dẹ̀ lọ gba hospital yẹn fún wọn. So ṣe mọ̀ pé wọ́n làwọn fẹ́ ṣiṣẹ́ abẹ fún bàbá ni àwọn dókítọ̀. Ṣe wá nígbà tó di aago 6 rọ̀lẹ́ làwọn yẹn ti ń kó gbogbo machine tó fẹ́ fi ṣiṣẹ́ abẹ fún bàbá. Wọn ní bàbá ń ṣe wàhálà púpọ̀, kan máa sinmi. Bàbá wa mọ yín mú sí wọn tó bá ti lọ pé àìta ni wọ́n ṣiṣẹ́ abẹ fún. Wọ́n wá máa sọ fún àbá Abrahamu Sàró pé wọn ò ní ṣiṣẹ́ abẹ fún mi. So wọ́n wá láwọn fẹ́ rìn lọ sàlẹ̀ torí òkè níbẹ̀. Wọ́n wá àṣàrò sọ pé wọ́n mú pọ̀pọ̀ àwọn, wọ́n dẹ̀ rìn gbogbo náà gba hospital yẹn. Gbà tí wọ́n rìn tán, wọ́n bá gùnkè wá, wọ́n lo lift. Gbà tí wọ́n dé, wọ́n bá bọ́ sórí bẹ́ẹ̀dì, wọ́n bá ra ṣe báyìí, wọ́n dẹ̀ fi pílò sẹ́yìn. Wọ́n á ní Sàró, àwọn ní naam. Abrahamu Sàró, àwọn ní naam. Ikọ̀ àwọn lẹ́tà kan nísìn, ikọ̀ fún oṣù gbọ́dọ̀ já. Àwọn ní ẹ̀kọ́ lẹ́tà báwo ṣe báyìí jọ ń lọ lé ni? Wọ́n ní ẹ wọ́n mà, àmọ́ àwọn lẹ́tà kan wà tí máa kọ nísìn, máa dẹ̀ staple ẹ̀, ọ̀ gbọ́dọ̀ já. Ká tó kó lé, wọ́n kọ àwọn lẹ́tà kan tí wọ́n staple ẹ̀ náà, tí wọ́n sọ pé táwọn bá dé láti London ni kí wọ́n já. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn òkú lọ́hùn. Èyí tí wọ́n fi ṣàlàyé Markaz, wọ́n ṣe ṣe Markaz, èyí tí wọ́n fi ṣàlàyé àwọn ìyàwó wọn, so wọ́n ti staple ẹ̀. Ṣé wá rí ọ̀kan wá wà tí wọ́n kọ́ ní àwọn lẹ́tà tí wọ́n fún Sàró, àwọn tí ó kírun sáwọn lára.
La ilaha.
Ọ̀kan wà tí wọ́n sọ pé àfa àgbà kan nílọrin, mi ń dárúkọ wọn, bàbá sọ pé tó bá wá síbi òkú àwọn, wọn gbọ́dọ̀ jọ wọlé. Wọ́n ní lẹ́tà yẹn gbé fún Yakubu kó fi lẹ́tà yẹn nìyẹn, tó bá wá, wọn gbọ́dọ̀ jọ wọlé torí pé kò fẹ́ràn àwọn nígbà táwọn wà láyé, kí ní bọ̀ wá síbi òkú àwọn.
Allahu Akbar. Masha Allah.
Allahu akbar.
Ṣé ẹ gẹ́tẹ̀ bẹ́ẹ̀? So now ṣé wá rí ọ̀rọ̀ Islam náà ni bàbá sọ gbẹ̀yìn. Sàró lọ sọ fún mi, ó ní bàbá sọ wípé Sàró, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bọ́ sọ, àánú àwọn sì ṣe Nàìjíríà àti Islam, pé táwọn bá kú tán, àánú àwọn ṣe Nàìjíríà àti Islam, pé táwọn bá kú tán báyìí, àfa olókùn tí ọmọ sòdodo.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Wàláì tàláì, Sàró ní nǹkan tí wọ́n sọ gbẹ̀yìn nìyẹn. So kọ̀pẹ́ sígbà yẹn, wọ́n bá ní tọ́ Sàró, mo rí pé mo ti try púpọ̀ fún Islam, wọ́n wá ó tó àsìkò tí tó yẹ kí n lọ sinmi. Kọ̀pẹ́ sígbà yẹn, wọ́n kàn kú ni.
La ilaha illallah Muhammadu.
Ó sojú Sàró, Sàró wà ń bẹ̀.
La ilaha illallah.
Wọ́n tẹ̀kọ́ fẹ́ máa tan ìyá Mẹ̀dínà pé wọ́n sùn ní ọ̀nà àtà ló sùn tí ń gbé etí sórí pé bàbá òun mímọ́ bọ̀ wọ́n àṣìṣe abẹ yẹn tí bàbá fi kú.
Allahu Akbar. Nítumọ̀ pé wòlíì ni.
Wòlíì ni bàbá.
Sheikh Adam.
But ẹ̀wọ̀n ló ṣe, wọ́n dẹ̀ ti kọ́ date tí wọ́n kú 91.
La ilaha
Sheikh Jackman náà àfàgbà ni wọn.
Ah, àbá gbà ní ah.
Allahu Akbar.
Sheikh Jackman ẹni tí wọ́n bá dá oòrùn mọ̀, tí ó sì mọ nǹkan tí ń jẹ́ àǹfààní, ṣé mọ̀ pé àlè ká mọ̀ lòrùn, àlè ká mọ̀ lò òṣùpá. So ṣe rí ipò tí Jackman wà, wà láyé ipò Sheikh Yahya Murtado.
Masha Allah.
Ẹ sì lòpọ̀ náà pẹ̀lú yóò sì gùn.
Àmín.
Ọlọ́wọ́ la gbọ́ àwọn ọlọ́wọ́ ten defend tí wọ́n gbowó lọ́wọ́ ẹnìkankan. Báwọn kan bá fẹ́ wọ̀rọ̀ kan tó ń sọ lọ́dọ̀ wa pé èèyàn kan bá fẹ́ fowó ra àwọn yọ, ọlọ́wọ́ ya àlùbáríkà owó rẹ̀ tọkàntọkàn náà fi sọ. Àyìnbá àwọn mọ́ríkàsì tí wọ́n ti rà, àyìnbá àwọn ọmọ tó jáde jámíà gan tó yẹ pé sọ́pọ̀ sọ̀rọ̀ kan fún yín, tá bá ti fẹ́ jáde, bàbá kan bẹ níjọ́ Wednesday Wednesday báyìí ní mo ní káwọn èèyàn wá gba 200 riyal ní Saudi tó bá ti dárúgbọ̀n sí. Ṣé wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ jámíà, tí wọ́n bá ti múra tán jáde, àwọn kan wà olówó, wọn nìkan máa bá wọn sa àwọn èèyàn jọ táwọn tó jẹ́ mọ̀ bó tí àwọn wọn nìkẹ́ lọ táwọn olówó wọn nìkẹ́ lọ wá ilẹ̀, àwọn bá ikọ́ mọ́ṣáláṣí, àwọn dẹ̀ mọ̀ fún yín ní báyìí, ṣùgbọ́n táwọn bá dikẹ́ sọ lẹ́ẹ̀mọ́ sọ.
Allahu akbar.
Àwọn ọyọ mi lèmi ọgbà ni.
Allahu akbar.
Èmi ọgbà ni, èmi tí mo ní bíbí bẹ́ẹ̀ ni tẹ̀tẹ̀ láwọn tíra tó máa ń kó fún wa, èmi mọ bá wọn fà ní tí wọ́n bá débi pé wọ́n tún ọ̀dà sọ láti fàtí ọ̀dà conference kan wà tí wọ́n ṣe ní rẹ̀ àdìjọ kan tí wọ́n ní ta ló ní béèrè, mo ní mo ní béèrè.
Wọ́n náwó. Ìbéèrè méjì mo bèrè jọ́nà lọ́hùn. Mo ní al-yawm antum tahtafiluna bi haflati biladikum wa antum tuharrimuna mawlid nabawi indana fi Africa, in raja'na ila biladina, so kayfa nujibu? Tí wọ́n bá bí wá ìpèsè mọ́lúdì dàbí ọ̀dà, èyí sọjọ́ bí ìlú ẹ wá ń sọ pé ká má ṣe ọjọ́ bí ànábì.
Tá a bá padà sí ìlú wa, tó bá béèrè, kí láti dáhùn?
Kí láfi dáhùn? Mo nínú ìlú àti ànábì Muhammad lọ́lá jù. Mo ń bi rọ́ìdù yẹn, ó ní ànábì Muhammad lọ́lá jù ìlú, kí ló wá dé tẹ̀ wá sọdún ìlú? Wà láwọn dáhùn question yẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ̀rọ̀ fọ́tò, mo ní sọ pé ká má ya fọ́tò. Mo ní kémi tó wà lù yìí ni mo ti rí fọ́tò ọba yìí bó ti rí kí n tó fojú gan ní ẹ̀ adẹ̀ tí níbi ká bá ṣe rí. Then nínú jámíà wa, à ń máa ń ṣe magazine kan tá a máa ń ṣe every month báyìí, mí náà máa ń kọ̀ọ̀kan nú ẹ̀, à ń kó fọ́tò síbẹ̀. Ẹni wọ́n sọ pé fọ́tò ọ̀dà, pé ká má ya fọ́tò, pé wọ́n fẹ̀mí sí lájọ́ bí àlùkìyámà. Onígbà wo náà ṣe kámẹ́rà? Níbo lànàbì tí kámẹ́rà ti sọ pé ká má ya fọ́tò? Mo ní ìdí èsì wọn dáhùn.
La ilaha illallah.
Ìgbà tó parí conference yẹn, wọ́n á pè mí sẹ́yìn, wọ́n ní àwọn béèrè tí ń béèrè yìí, àfáà kan nù wọ́n wá sọ fún mi pé àwọn mọ èsì, àmọ́ àwọn nǹkan tíjọba bá ní káwọn kọ làwọn máa ń kọ nínú àwọn fàtàwà tó so pọ̀ mọ́ nǹkan báyìí.
Ìjọba ní control wọn.
Wọ́n ní tí ì bá ṣe pé kí n fáàdì ló fún mi ní scholarship ní mi níparí ẹ̀kọ́ Saudi, wọ́n ti dá mi padà sílé pẹ̀lú àwọn àgbákò béèrè. Àní mi mọ̀ pé wọ́n ṣàdúrà ṣé wọn kọ́ àmì fẹ́ràn àdúrà fa. Mo ní tẹ̀sùn bá 1,000 sí mọ́ fà, mo bá gbé wọnú mọ́ṣáláṣí. Ọ̀sẹ̀ kejì tí mo débẹ̀ ní bá ń fà, àwọn ọmọ lọ́ba ẹ̀jẹ̀ wọ́n wá ń pé lọ́kọ̀ọ̀kan, wọ́n ń pera wọn, mo jẹ́ wọ́n pọ̀ dáadáa. Mo ní kílẹ̀ wá? Wọ́n ní kí ni ń ṣe? Ah, mo ní kí n ṣe báyìí rí mi ní pé mo ń ṣàdúrà ni. Wọ́n ní gbogbo ti ní tẹ̀sùn báyìí tó gùn tó báyìí bíkọ́ wọn rírí. Mo fi Ọlọ́run bá búra sí wọn tọ́ wọn pé àdúrà wá sẹ́wọ̀n pé wọ́n ní problem. Ètò bá dẹ̀ ní problem rẹ̀, tó bá ti lọ kábà tó tọ́ àwọn àpò pé bùkátà kò sí pọ́n kayà sí wọn pẹran bàjẹ́ kan ranjú bẹ́ẹ̀ nìkan kò sí sí jẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu akbar. Kí ẹ wá gbèrú fíkìrà àwọn wábì.
Àdàfún yín. Yẹ́ ṣe mọ̀ pé yóò jẹ́ tuntun ẹ̀mí kẹ́kọ̀ọ́ máa sọ pé àdúrà dàbí àdúrà táwọn èèyàn ti ṣètò ẹ̀ pé wọ́n ṣàdúrà kan tó ìyá rẹ̀ gan, ó lè jẹ́ pé àdúrà wọn payà sí ni ìyá rẹ̀ tó lóyún ẹ̀ kọ́ wá máa sọ pé ọ̀dà. Ṣebí náà ló fi sọ pé ànábì kíní wípé wèrè ni, wípé ànábì tí wọ́n tọrọ níbi kíní òòṣà táwọn ń bọ̀, kọ́ wá máa sọ pé òòṣà ọ̀dà. Mo aládùúrà ni mò ń ṣe. Wọ́n wá ní pé kí ló dé? Mo wá ní mò ń fa yálà tí wọ́n ní torí kíni mo ní kí tún lè ráàánú ni. Wọ́n ní mélòó mo wá ń fà? Mo ní bó ṣe wáyé máa fa bíi 41,000. Wọ́n nígbà wọn á parí ẹ̀. Wọ́n ní wà hadith wo lọ́wà? Wọ́n bí èmi, mo ní tí pé ká ṣàdúrà ìpè. Wọ́n ní mo fẹ́ fa 41,000. Wọ́n ní for what? Ṣe mọ̀ pé èmi sẹ́yìn kó lé àmọ́ ṣàdúrà, èmi ọ̀gbọ́n gbogbo tán sọ yẹn rí. Later mo sọ wá mọ̀ pé àṣé ideology tí wọ́n yàtọ̀ when it comes to àdúrà ká ṣe yàsí. Bàyọ̀ náà fẹjọ́ mi sun mùdírù jamia, wọ́n lọ́mọ ya àlè fọwọ́ kan òun kí n fàdí ló fún ọmọ yìí scholarship.
Allahu akbar. Allahu akbar. Ah ah.
Ẹ jẹ́ ká dá dó bá wọn.
Ṣé Jackman ẹ nídìí ẹsẹ̀ tẹ̀ máa pẹ́ ayé láfa àgbà, àwa ti gbà yín láfa àgbà.
Bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, àfà ntí Markasi tí Sheikh Adamu torí ẹgbẹ́ Markasi kalẹ̀ òun ni.
Allahu akbar.
Kì í sowó.
Ló jáde lára wọn.
Ṣe hadafu Sheikh Adamu pẹ̀lú Markaz, ẹnigbà tí bàbá ń lọ, bàbá ní ẹ àánú Islam ń ṣe mí, àánú Nàìjíríà ń ṣe mí, tẹ́ ń bá lọ tán, àfa àwọn olókùn tí wọ́n máa sòdodo kọ̀dà sí má lóòótọ́.
Masha Allah.
Ṣé ní sèǹtọ́já sí pé owó ní gbogbo àfa wa, owó ló ń kálukú ń fẹ́ ẹ̀ta ìsàwọ̀ èèyàn òdodo ọ̀rọ̀ dàmọ́. Tá ń lè là níwájú president? Tá ń lè dún wájú ọba àlú tí ó sòdodo? Tá ń lè dún wájú governor tí ó sòdodo? Bẹ́ẹ̀ bá lóun sọ̀rọ̀ wájú governor àbọ̀ president, wọ́n níbi tí wọ́n lọ lè fi sí, wọ́n lè fi hábì kan ní títí tí Sheikh Adamu fi wá lò ó tán. Wọ́n ẹ̀ gbọ́ àti ìjọba ní àti ìgbẹ́ni kan ní kò sẹ́ni sí Adamu sòdodo wájú rẹ̀ wọ́n wá rí nǹkan kan sí, torí pé ẹ̀mí tọlọ́hun ni wọ́n fi ń ṣiṣẹ́. So kọ́lọ́nkọ́ wọlé ànábì Muhammad, gbogbo àwa tá a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ní Markaz, ara iṣẹ́ Sheikh Adamu náà ni dókítà wa. So iṣẹ́ tí wọ́n ń ṣe ní wọ́n ti kúrò Nàìjíríà, ó ti bá wọn, ìlú ìbò náà ń ṣiṣẹ́ fún, ó ti bá wọn. So wọn tún wá gbàgbé ilé. Gbogbo bí wọ́n bá sì dé, wọ́n ń jẹ́ kí ayé ọmọ wípé ọmọ kéwu Sheikh Adam làwọn, Markaz làwọn. Ẹlòmíì kéwu Markaz tán, ó deny Markaz. Ẹlòmíì jẹ́ àlùbáríkà Markaz, ó jẹ́ àǹfààní ẹ̀ tán, ó deny Markaz. Ẹlòmíì jẹ́ gbogbo àǹfààní mùdùmùdùn àǹfààní Sheikh Adam, ó padà wá deny pé ọmọ kéwu Sheikh Adam lòun. Ẹlòmíì sì rèé, ó rí àǹfààní òun jẹ, àmọ́ ńgbà tó dùn ní ó lóun ọ̀gbà bàbá lágége tò ní láàfà àwọn, ó ní ọmọ àfa àwọn ní yéṣu àfa àwọn. Àtẹni ó deny, àtẹni ó jẹ mùdùmùdù, àtẹni ó ṣe gbé, àtẹni ó ṣàwò, ọ̀wá sí ẹnìkan nínú tó lè sọ pé òun wúlò fún Islam, òun wúlò fún Markaz, òun wúlò fún orílẹ̀-èdè tó bí òun tó ẹ̀yìn. Wọn kálukú gbé kí ni contribution rẹ̀ lójú ọ̀nà Islam, kí ni contribution rẹ̀ ní Nàìjíríà, kí ni contribution rẹ̀ lágbàáyé, ìlú wo ló ti dé rí tó ti dé lu 46 rí? Ẹ gbọ́.
Èsì nǹkan tí wọ́n kọ.
Tọ òun rèé, kí lẹ pé ẹ̀wọ̀n kan 2005.
Àwọn ni ẹni tó kọ́kọ́ tú Kùránì sédè méjì.
Tọ́.
English, Yorùbá, tó sì jẹ́ èèyàn kan mọ̀ bá dàn tó ṣiṣẹ́ yẹn.
Tó dáa sí tọ àkọ́kọ́ ẹni tí ọkọ̀ tú Alukur'an sí èdè méjì, English and Yorùbá, tó wá jẹ́ pé òun nìkan ìnfẹ̀rẹ̀ ẹ̀ ní munfaridan, ó dá sí fúnra rẹ̀ tí ò ní ìkúnwọ́ ẹnì kankan níṣẹ́ tí odidi professor bíi 25 ó péjọ sí. Ọmọ Markaz làkọ́kọ́ ẹni tọkọ sí. Bí bàbá tọkọ yín náà ṣe ní history láyé, tẹ́ ẹ bá bí Google nísìn, ìwọ wọ́kàtẹ́ Adam Abdullahi lórí Google, ọ sọ fún ọ pé ọgọ̀. Google ọ sọ pé ọgọ̀. Ìwọ try kọ tẹ́ nísìn, ìwọ sọ pé Adam Abdullahi Al-Ilori, Google ọ wà dá padà pé ọmọ gọ́ọ̀. Google wà ní bó tiẹ̀ kó pé ní pé Alamatul Ilori. Google sọ bẹ́ẹ̀, Alamatul Ilori Adam Abdullahi. Wọ́n bá sọ pé Adam Abdullahi Al-Ilori, Google ní ah, gbẹnu sọ̀rọ̀ ọgọ̀, àbí kó fi Alamatul Ilori. Kò sí àfa kan tí Google fi àlámà kún ó kọ ẹ̀.
Sheikh Adam ni.
Mo ṣe kankan láti Bàbá ṣe, mo wá ní British Library, ní wọ́n rí pé kò sílẹ̀, mo wá ní wọ́n wá send owó sẹ́nìkan.
Bí a bá dán wọn balẹ̀. Bá àbá yìí bá ń tún gbàgbọ́ yòó náà ká tó ṣe fati àbátí aláìkálẹ̀.
Mo
Àwọn èèyàn ń jàǹfà àbáwọn ọmọ jàǹfà lẹ́yìn.
Mo nígbà tí mo ń wo British Library, because British Library ló ní ìwé tó pọ̀ all over the world when it comes to research. Mo wá ń wá àwọn tíra Sheikh Adam bẹ́ẹ̀. Ìgbà tí mi ò wá rí ní last year, mo wá lọ bọ́ọ̀gà pátápátá pé èèyàn báyìí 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 báyìí, wọ́n lẹ́nìkan kò tí supply ẹ̀ fáwọn. Mo wá send owó sí ẹnìkan Nàìjíríà bí mi ní dárúkọ ẹnìyẹn. Wọ́n bá mi wá gbogbo tíra bàbá. Mo wá lọ sí British Library, mo wá lọ submit ẹ̀.
Allahu akbar.
Wọ́n dẹ̀ fi sínú collection.
Allahu akbar.
Mo wá sọ orí yẹn tí bàbá jẹ́ kíní tí mo kọ, tí mo pè ní Impact of Sheikh Adam Abdullahi, bóyá ẹ̀yọ́ rí. So mo wá fi hàn wọ́n, mo fi mọ ipa tí Sheikh Adam kó láfíríkà, ní àgbáyé.
Nínú ẹ̀sìn. Allahu akbar.
Wàláì, wọ́n dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ fi síbẹ̀.
Allahu akbar. Ara nfààní iṣẹ́ Sheikh Adam. Èyí tá a fi parí rẹ̀ ni pé fákulẹ̀ ìmọ̀lù, gbogbo àfáà tó nílé kéwú, gbogbo àfáà tó nílé kéwú, gbogbo àwọn ulama ul-madaris wal ma'ahid, gbogbo àfáà tó nílé kéwú tí wọ́n kó ọmọ ọlọ́mọ tì í pé kọ́ sọ wọ́n dèèyàn, fákulẹ̀ ìmọ̀lù. Oníkálukú yín, ẹ máa ṣe ń tọ́ bá wù yín lérí àwọn ọmọ ọlọ́mọ. Fasayara Allahu amalakum wa rasuluhu. Ṣé ká tí Adamu ọmọ wípé ọmọ kéwú mú àwọn ọmọ kéwú àwọn táwọn akọ́gbẹ̀yìn káwọn tó kú láyé, òun náà padà ṣe ìhìyàwó dékèrú àwọn, òun náà padà gbé gbogbo tíra àwọn sí British Library. Ẹ máa ṣe lọ. Máa rán àwọn ọmọlé kéwú tiẹ̀, máa rán wọn ní olóńgbò, máa rán wọn ní ọ̀gà, máa rán ọmọlé kéwú, máa rán ní ẹlú ìlú àbí ewu tó ní ayé tí fọwọ́ fàjò eré ẹlú ìlú. Wọ́n máa rán àwọn ọmọ kí wọ́n máa gún nǹkan lódó láwọn ọmọ ọlọ́mọ tán ní wọ́n wá kéwú kọ́ sọ wọ́n dà fà lálá. Àwọn ọmọ kéwú tiẹ̀ máa lè rán wọn sinapu tẹ́ máa fi lo nǹkan, wọ́n máa rán wọn. Wọ́n ká àwọn ọmọ kéwú rẹ jáde kí wọ́n máa kọ orin bú Sheikh Adam. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀ fọ́ ó ṣeun púpọ̀. Káwọn ọmọ kéwú rẹ jáde oní wọn kọrin kí wọ́n máa bú àlẹ́ àlámà. Ẹ máa ṣe lọ, ẹ má dáwọ́ ẹ̀dùn. Fasayara Allahu amalakum, Ọlọ́run wò yín, ànábì rí yín, kọ́dà àwa mùmínì gan àwa náà ń wò yín, à ń rí gbogbo wa lápadà máa bọ́ yín lọ́la bá a ti máa bọ́ ṣe Ádámà lónìí. Àbọ̀ ṣe ká Ádámù rí o. Èyí tó ń sọ fún ọ lónìí pé kò sí bó ti lè dé ní ákìrù tá a wà yìí, tó wà nínú àwọn ulama al-mutaakhirin wal-mutaakhirun ní ákìrù tá a wà yìí, sẹ́ńtúrì tá a wà yìí àti sẹ́ńtúrì míì tí ó tún tẹ̀lé, kò sí iṣẹ́ tó lè bẹ̀rẹ̀ láyé tó lè bẹ̀rẹ̀ ẹsẹ́ tọ́wà ló fi gbé àga rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ṣe Ádámù. Èyí wọn ti kọjá, báàbù rẹ̀ ti tì, ilẹ̀kùn ẹ̀ ti tì. Kọ́ ọba lọ́ọ́ fẹ́ ṣe tuntun, àfi kó o mú tuntun lára Sheikh Adam. Ebo sí Adamu ti mú ọ̀làdí ní gbogbo Nàìjíríà yìí, kò sí bí ṣe Adamu ṣe build Markaz, structure Markaz. Sheikh Adamu ò rí àfa kan ṣáájú ẹ̀ nílùú yìí ni wọ́n fi lọ sí Masar, wọ́n sì lọ Sudan.
Wọ́n tún wá sí extra ohun.
Wọ́n tún wá ṣe kìráwò ohun fúnra wọn. Bọ́ ọba wa fẹ́ pé ọba Sheikh Adam, wọ́n náà fẹ́ dàbí ọfẹ́ wà nínú àwọn tó bá ti ń dákọ̀ sí Adamu, wọ́n gbọ́dọ̀ dákọ̀ rẹ̀, ọkọ̀ sí kìráwò ohun.
Ó dá ohun lọ́tọ̀.
Ọ̀làwọ̀n lọ́tọ̀, ọ wàá ṣe mọ̀kọ̀rọ̀rát.
Ó ti ní tó bá sọ búrú wa.
Gbogbo nǹkan lọ gbọ́dọ̀ jẹ́ kí tiẹ̀ ọ yàtọ̀ sí ti gbogbo àwọn bàbá tó ṣáájú ni la tó lè tó ọ sáàrin wọn. Ó kéwú lọ́dọ̀ Sheikh Adamu, ọ̀wá ní èmi mo ti ké lọ́dọ̀ Sheikh Adamu, èmi náà fẹ́ ya tèmi lọ́tọ̀, ó lè rí ya ọ̀dà ọwá lọ́lẹ̀ kéwú lẹ̀ lárúbáwò tiẹ̀ kéwú Nàìjíríà wá dé yà yín, kọ́ wá tẹ ìlú àbí kọ́ tẹ àyè kan, kọ́ wá lọ fẹ́ dá tiẹ̀ lẹ̀ ní tuntun. Ó ní nírànwọ́ àwọn bàbá yìí, ó tiẹ̀ nírànwọ́ Sheikh Adamu. Bọ́ bá ti gbìn náà níbẹ̀ náà ni ó jẹrà sí. Tó tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ á fi àníyàn dáadáa ká fi tẹ̀lé àwọn aṣáájú, ká sì fi àwọn aṣáájú bá ṣáájú. Tá a bá ṣe é bẹ́ẹ̀ làwọn bá tiẹ̀ tó wọn, wọ́n bá ń dákọ̀ wọn, wọ́n máa dákọ̀ àwa náà pé ara àwọn ọmọ wọn táwọn náà nígbìyànjú rèé. Ó tó àbá ọlọmọsá wọlé àná Muhammad, ọlọmọsá jẹ́ kí ẹlẹ́mí gígùn tí ó pọ̀, ọlọ́ àwọn ẹni Ọlọ́run. Suratul Fatiha náà ni ẹ jẹ́ á ṣe. Fatiha àti lọ́rẹ́ láwa sí alálùbáríkà láṣẹ. Ọlọmọsá jẹ́ mi yógùn gbogbo tó kù tẹ́ tó fẹ́ ṣe láyé, ọlọmọsá jẹ́ ẹrí gbogbo ẹ̀ sí ó fún yín lágbára rẹ̀, má jẹ́ ọ̀rẹ́ yín, má jẹ́ ọ̀rẹ́ làákà yín, má jẹ́ ọ̀rọ̀ pọlọ yín. Alùbáríkà ọlá babalágége tòní, ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Ẹni tí ṣe ká ẹni tí babalágége tòní kọ́ ní alufalaku wa nujum, òun ni wọ́n fi falaku wa nujum yẹn ju alukurani. Ẹ̀wọ̀n nǹkan tí babalágége kọ́ ẹ gbọ́, babalágége ò ṣe deny àfa àtìyàn gbọ́dọ̀ deny, àti tàná àti tòní ò gbọ́dọ̀ deny wọn. Wọ́n bá ti deny wọn, yóò hàn nù ṣe sí rẹ pé ó deny oore tó rí gbà níbi kan rẹ. Ọlọ́run mọ̀ṣẹ́ yín ní aláìmoore lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti mọ oore, mọ́sá wa náà aláìmoore lẹ́yìn ìgbà tá gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, tí àgbàlejò àwọn Dr. wa Dawud Muhammad Lawal Olóyin Almarkasi a Nàìjíríà. Ọlọ́run mọ́sá jẹ́ kí a rí yín pẹ́. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ọlọ́run Muhammad Rasul. Ọmọ Ìsẹ́yìn ni wọ́n ti wá nípìnlẹ̀, àmọ́ ẹgbẹ́ àdúgbò aládùúgbò Sheikh Adamu ni wọ́n. Ẹgbẹ́ ilé Sheikh Adam lọ́mọdá iná nílé wọn. Wọ́n ní bàbá tó bí àwọn Sheikh Adam, àwọn bàbá tó bí Sheikh Adam Sheikh Abdullahi àtàwọn alátọ̀yọ́, Pẹ̀lú àwọn bàbá tó bàbá tiwọn tí wọ́n wá láti sẹ́yìn, tí wọ́n jọ wá pàdé pọ̀ ní wáyé pé Ajíkòbí ward iná ni wọ́n jọ tẹ̀lé Sheikh Alimi wọ Ìlọ ní 1817. So àṣẹkùbọ̀ tí wọ́n nu ó wá já sí pé Sheikh Adam tí àwọn bàbá tó bí wọn pẹ̀lú àwọn bàbá tó tọ́sí àwọn bàbá yìí lẹ̀ tí wọ́n jọ rìn pàdé nígbà Sheikh Adam, wọ́n wá tún kọra wọn sí yàn la, wọ́n tún wá pọ̀ wọn sí bàbá yìí náà la. Àwọn náà wọ́n tún wá ń gbèsè wọn yọ. Ọlọmọsà bá wa kẹ́ gbogbo wọn. Ọlọmọ gbogbo ẹ̀yin tẹ́ ń wọn náà, kọlọmọ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá Fatiha alubarika aliamudu lil rabbil alamin arahmani arahimi maliki yomidini iyyaka na'budu wa iyyaka nasta'inu ihdina sirata ladina an'amta alaihim ghairil maghlubi alaihim. A nígbàgbé kùlùwà aláwùká fún àlẹ́ aláàmà.